Nítorí bí gbogbo nǹkan ṣe gbówó lórí, àwọn aráàlú fẹ̀hónú hàn nípìnlẹ̀ Niger. Pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń fojoojúmọ́ léwó sí i tí ara sì ń ni àwọn aráàlú, àwọn èèyàn ìlú Minna nípìnlẹ̀ Niger ti fọ́n sígboro lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kejì ọdún yìí láti ṣèwọ́de ìfẹ̀hónúhàn tako bí gbogbo nǹkan ṣe di ọ̀wọ́ngógó látàrí owó ìrànwọ́ epo bẹntiróòlù tíjọba yọ kúrò. Àwọn agbègbè tó gbajúmọ̀ nígboro ìlú Minna làwọn èèyàn yìí ya sí pẹ̀lú pátákó tí wọ́n kọ oríṣiríṣi nǹkan tó ń dùn wọ́n lọ́kàn sí. Wọ́n ní ìnira ńlá ni owó ìrànwọ́ orí epo tíjọba Tinubu yọ kó bá àwọn èèyàn, nítorí látìgbà tó ti gorí oyè ní nǹkan kò ti rọgbọ láàrin ìlú mọ́. Wọ́n ní bí epo ṣe gbówó lórí ní afẹ́fẹ́ gáàsì di ọ̀wọ́n gógó tí ìjọba kò sì ṣetán láti wá ọ̀nà àbáyọ sí àwọn oúnjẹ tó ń wọ́n sí i lójoojúmọ́. Igbákejì gómìnà ìpínlẹ̀ Niger, Yakubu Garba, pẹ̀tù sáwọn olùfẹ̀hónúhàn náà lọ́kàn. Ó ní ìjọba rí gbogbo bí ìyà ṣe ń jẹ ọ̀pọ̀ mọ̀lẹ́bí lórílẹ̀‐èdè yìí. Ó tẹ̀síwájú pé adìyẹ ìjọba ń làágùn láti mú àdínkù bá gbogbo bí nǹkan ti ṣe di ọ̀wọ́n gógó, ṣùgbọ́n ìyẹn ni kò jẹ́ kí aráàlú mọ̀. Fún ìdí èyí, ó ní kí wọ́n lọ fọkàn balẹ̀, dídùn ní ọsàn yóò so láìpẹ́ tí gbogbo nǹkan tó le koko yóò padà dẹ̀rọ̀. Gbogbo ìgbìyànjú àwọn agbófinró láti tú àwọn olùfẹ̀hónúhàn náà ká ló fẹ́ẹ́ di wàhálà nígbà táwọn tó ń fẹ̀hónúhàn ọ̀hún sọ fún àwọn agbófinró pé kí wọ́n máa lọ, èyí tó mú káwọn ọlọ́pàá máa yìnbọn sáfẹ́fẹ́ láti tú wọn ká. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.